Ilé ayé èsè ilé ayé àwa nìkan lóminú fi ń kọ́ ni. Ayé bínú kan wọ́n dà kan sómi.
Ọmọ mi bá mi sọ̀rọ̀ tó pọ̀, gbogbo ohun tí ó ṣe fún mi.
Ayé bínú yọ̀ wọ́n dayọ̀ ṣe pẹ́. Ayé bínú ń báràkà o, wọ́n kọrí ẹ̀ sọ́nà ọ̀run.
Ògo tó yẹ kọ́mọ mi rí lò, wọ́n ti pọkọ mi lábùjá lónìí, àmọ́ bó ṣe débẹ̀, wọn ò jó rògo ẹ̀ lò.
Ẹ̀pàgbé tán ayé ò rárò dámọ́, ẹ̀pàlùkò tán ayé ò kò sùn o. Báràkà lọ láàrin wa orí, ó di gbére ó di kése, akẹgbẹ́kẹgbẹ́ ẹgbẹ́ ó pe mọ́. Àṣé báràkà ló lọ láàrin wa orí.
Kí náà ṣe fún mi tó lè dẹ̀mí ọmọ mi?
Mo lérò tí ń lọ sọ́nà Mọ̀lété, èrò tí ń lọ sákínyẹ̀lé, èrò tí ń lọ sọ́nà sàárẹ̀ o. Mẹ́ẹ̀ bá bá kádélé ẹ̀ ò lè rí mọ́. Ó di gbére o, ó di gbére, ó di kése, àríbá kan mọ́.